Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa àkú dédé àsìkò yìí. Àsìkò bójú ọjọ́ ti rí ẹni ọdún bí òkò ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Òní tí í ṣe ọjọ́ kẹjọ, ìní ọjọ́ kẹsàn-án, oṣù kẹfà, oṣù karùn-ún, ọdún 2025. Ẹ̀rù tí ń bà mí ni, ẹ má bínú. Ẹ̀bẹ̀ rákọ̀lé tá a kọ, ẹ̀rù tí ń bà mí pé kán má wàá gbé mi, ó ló jẹ́ kí bá ti déètì sọ. Well, mo fàsìkò yìí kẹ́dùn pẹ̀lú gbogbo ilẹ̀ Yorùbá pátá, pàápàá jùlọ àwọn ẹbí bàbá wa Jeremiah Oyèníyì Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Lónìí ní àyájọ́ ọjọ́ tí bàbá náà tí wọ́n jáde láyé at the age of 78 years tí wọ́n jáde láyé. May 9 ni wọ́n jáde láyé. Ǹjẹ́ 1987 kọ́ ni tí mi bá ṣì ni bàbá náà jáde láyé? Nígbà yẹn lóbi kọ́ ìgbà táwólọ́wọ̀ máa kú, ó fohùn sílẹ̀ lọ, ó ní kẹ má sunkún òun, kẹ fẹ́ràn ara yín, kẹ fira yín ṣe kan. Àsọtẹ́lẹ̀ ẹ̀ ṣáwá múṣẹ́ lẹ̀ Yorùbá, ṣáwá Yorùbá múṣẹ́. Àwọn tí wọ́n rí vision, àwọn tí wọ́n mọ̀ pé kò sí tó lè yọ Yorùbá nù wàhálà tí Yorùbá wà. Ok, wọ́n ti ní ká má sọ pé Yorùbá mọ́, tó lè yọ àwa ọmọ kóòtù òjíire, tó lè yọ wá nínú wàhálà, ó ní ìṣọ̀kan. Ẹ wo orin tí Òbí kọ yẹn wípé Awólọ́wọ̀ sọ, ìgbà táwólọ́wọ̀ máa kú, ó fohùn sílẹ̀ lọ, ó ní kẹ má sunkún òun, ẹ fẹ́ràn ara yín, kẹ fira yín ṣe kan. Yorùbá mélòó ló nífẹ̀ẹ́ ara wọn? Ẹ̀bọ́n náà la rí tó ṣẹlẹ̀ yìí, ẹ̀bọ́n náà la rí tó ṣẹlẹ̀ yìí. Tó bàbá wa Ọbáfẹ́mi Oyèníyì Jeremiah Awólọ́wọ̀, wọ́n dán oríṣiríṣiríṣi wò, gúdúgúdú méje yàyà mẹ́fà ni bàbá náà ṣe láàrin àwa ọmọ kóòtù òjìrè. Wọ́n gbìyànjú, bàbá yẹn ló la ilẹ̀ Yorùbá lójú, wọ́n liberate wa, wọ́n ṣe gudugudu méje oríṣiríṣi ni wọ́n dánwò. Cocoa House ara ẹ̀ ní, First Television Station ara ẹ̀ ní, oríṣiríṣi radio station ara ẹ̀ ní, free health services ara ẹ̀ ní, Cocoa House ara ẹ̀ ní, gbogbo Oòduà investment pátá bàbá yẹn ló ṣe gbogbo ẹ̀. Wema Bank ara ẹ̀ ní, National Bank ara ẹ̀ ní, Nigeria Wire Cable ara ẹ̀ ní, WAPCO, West African Cement Factory ara ẹ̀ ní. Tí bàbá yẹn single-handedly nígbà tí wọ́n wà ní Premier Western Region tí wọ́n dá sílẹ̀. Àwọn olórí ilẹ̀ Yorùbá tá a nílé ní, ǹjẹ́ wọ́n kọ́gbọ́n látara ẹ̀, látara dáadáa tí bàbá yìí ṣe? Ǹjẹ́ aró lórí kankan mọ́lẹ̀ Yorùbá tá a lè nawọ́ sí pé eléyìí ló gbé gbèsè lé, ló gbé gìgìrísẹ̀ lé ti bàbá Awólọ́wọ̀? Kódà àwọn tí wọ́n pera wọn lólórí Afẹ́nifẹ́bi, àárí kankan nínú wọn tá a lè nawọ́ sí lẹ́yìn pa Fáṣọrántì. Bàbá náà kẹrì, bàbá ti dàgbà, ìtàn ni ó sọ ló ń sọ jáde sìn ò dákan mọ̀mọ́ bẹ́ẹ̀ bí bàbá pé kí ni déètì èní, bàbá 2020 kí la wà, bàbá ti dàgbà. Àwọn tó jọ lògbèsí ayé pẹ̀lú bàbá Awólọ́wọ̀ nìyẹn. Ẹ̀kọ́ ńlá ló wá yẹ kí bàbá Awólọ́wọ̀ yẹn, ìgbésí ayé tó ń gbé, ẹ̀kọ́ ńlá ló yẹ kó jẹ́ fún gbogbo àwọn ọmọ kóòtù òjíire. Wọ́n lọ́mọ kì í bá pèlè ìyá ẹ̀ kò ṣe aṣọ dá, bẹ́tà wọ́n ti sì ń taṣọ dá ni ẹ́ láyé Awólọ́wọ̀.
Fúlàní ò wá kò wá dọ́yà háwa. Èní ọjọ́ kẹsàn-án, kó sàn wá sówó, sàn wá sọmọ o, kó sàn wá sáìkú balẹ̀ ọ̀rọ̀. Lẹ́ẹ̀kan sí, mo bá gbogbo ilẹ̀ Yorùbá, mo bá wa kẹ́dùn wípé a kú àyájọ́ ọjọ́ tí bàbá dáadáa, bàbá rere tó bọ́ sálùkì àmọ́. Ṣùgbọ́n àwọn ọ̀ràn kan wà tí wọ́n nífẹ̀ẹ́ bàbá Awólọ́wọ̀, tí wọ́n ń pàtàn lọ́wọ́lọ́wọ́ sí. Àwọn Ọ̀yọ́, wọ́n ti pa mọ́tàn láì mọye tí mo ti gbọ́ báyìí. Wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o láyé iṣẹ́ àmàlù tó ṣe ìjọba. Wọ́n ní kàláwó lọ́wọ́, wọ́n léèyàn kéèyàn ni òun ló jẹ́ kí Ọ̀ọ̀ni lẹ́nu nílẹ̀ Yorùbá, nítorí pé ọba tó wà lórí oyè ńgbà yẹn tó jẹ́ Aláàfin, ó lóun ò ṣe AG, kò ṣe Action Group, NCNC lòun fẹ́ ṣe. Torí ẹ̀ l'Awólọ́wọ̀ ṣe lọ gbé Adésọjí Adérẹ̀mí wá kó wá máa ṣe premier lọ. Náà bá fi Adésọjí Adérẹ̀mí tí í ṣe Ọọ̀ni Ifẹ̀ nígbà náà, náà bá fi ṣolórí gbogbo ọba ilẹ̀ Yorùbá. Tá a bá yin Awólọ́wọ̀, àwọn Ọ̀yọ́ kì í yin Awólọ́wọ̀, wọn ò like ẹ̀. Now, lánàá, níjẹta, níjẹrin, lẹ́yìn tá a bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, táwọn ará Ọ̀yọ́ sá sọ pé àfi lá táwọn nílẹ̀ Yorùbá wọn làwọn ní, tọmọ Yorùbá dẹ̀ sọ pé dà ẹ̀fọ́ múlẹ̀ Yorùbá ní tiwa, kóòtù òjíire làwọn ò máa jẹ́. Kódà Yorùbá Nation tán náà fẹ́ gbà pàápàá, àgbà Yorùbá Nation, kóòtù òjíire nation la fẹ́ gbà, àbó Odùduwà nation. Gbogbo ohun tí mò ń sọ, mo fi ń pè wọ́n ṣàkíyèsí lọ́yọ̀ọ́ ni pẹ̀lú ọba wọn. But to my dismay, àwọn tó máa lálé mi lálé mi, àmọ́ iye tí mo tẹ̀ máa ń rí inú comment, máa kàn fojú fò dá, máa kàn rẹ́rìn lẹ́yìn ẹni tó kọ́kọ́ wá tó sọ̀rọ̀, tó àwọn mẹ́ta tó pè mí tó sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n yẹn, mi ì dẹ́ anybody lòún mọ̀. Virtually every day they attack me, mi ì ríro. N tó mo sáà sọ ni mi yé sọ wípé let that king change his ways. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ yẹn, he started on a very wrong foot. Ìṣẹ̀ṣẹ̀ gbé pátápátá ní ọ̀nà tó bá yẹn fi bẹ̀rẹ̀. Ìtẹ́ wá ṣe now tẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe yìí kò disturb me from talking, like seriously, torí pé mi ò sọ nǹkan tí ò dáa. Fortunately, visual ni nǹkan tá à ń sọ. I can use it as an evidence to prove. Lánàá ó ní wọ́n tún threaten mi ni mo rí message ní ìfẹ́ bí mo ṣe lè gbé jáde. Àwọn ọmọ mi ní kí jẹ́ ká post ẹ̀. Mo ní kan torí tá a bá post, orúkọ ẹni yẹn wà ń bẹ̀. Although wọ́n ti delete message yẹn, I was surprised. Kí n tó sùn lánàá, mo padà tún lọ wò, wọ́n ti delete ẹ̀. Mo dẹ̀ screenshot ẹ̀, mo screenshot ẹ̀. Ó yà mí lẹ́nu nígbà tí mo rí i. Ẹni yẹn sọ fún mi pé, "Bàbá Gbàgede, kú iṣẹ́ o. Ẹnu ẹ tó gbọ́rọ̀ yẹn, nígbà tó bá dé ọgbà ẹ̀wọ̀n, wọ́n á bá ẹ gbá ẹnu yẹn dáadáa. A ti prepare ẹ̀wọ̀n ẹ sílẹ̀. We are getting you arrested very soon." Mo kọ́kọ́ wo message yẹn pé àbí mi, mo tún ṣáàyè ojú mi dáadáa. Ọ̀yọ́ fẹ́ arrest mi ọ́ ní ẹ̀ tó. Mo wo fídíò Awíkonko lánàá, title ẹ̀ náà ni pé wọ́n fẹ́ arrest òun. Àṣetèmi náà ń bọ̀. Wọ́n á rí i pé èmi náà, they are going to arrest me too. Àwa tó máa wá arrest àti wá pọ̀. Bóyá wọ́n ti kọ bẹ́ẹ̀ náà sí Yèyé Dára, mi ì mọ̀. Germany ní tiẹ̀, ẹni máa lọ arrest yẹn akọ́wọ́ plane. Bóyá wọ́n ti ṣètò bọ́n ṣe máa fi plane gbé òun wá láti Germany wá sí Ọ̀yọ́ láti wá ṣe ẹ̀wọ̀n ni. Bóyá wọ́n lọ fẹ́ gbé wa lọ straight, bóyá kóòtù ni, bóyá ọlọ́pàá tó dẹ̀ pè fi mú bàbá ọba, kí ló pè ìlú yẹn, bàbá ọba Ọ̀yọ́ tó jí, Bóyá irú ọlọ́pàá yẹn lọ fẹ́ pè mú àwa náà, torí mi ò tí ì mọ̀. So ẹ̀yin èèyàn, ẹ kú palẹ̀ mọ́ o. Tẹ́ bá ti rí bàbá gbàgede mọ́, Aláàfin ti ní gíbi náà máa prepare kan máa gbé mi, but mi ì fẹ́ fi gbogbo ẹnu sọ p'Aláàfin, because lẹ́nìí èmi àtẹ̀yàn kan jọ sọ̀rọ̀, ẹni yẹn wá sọ fún mi pé ǹjọ́ jẹ́ mọ̀ pé nǹkan tó ń kọ yìí láti ìgbà kan tí ń tẹ́tí, ǹjọ́ jẹ́ mọ̀ pé Aláàfin lè má mọ̀ nípa ẹ̀? Ah, statement yẹn touch mi pé ó lè jẹ́ bẹ́ẹ̀. Do you know why tó fi lè jẹ́ bẹ́ẹ̀? Ẹni tá a bá fẹ́ jẹ, ẹni a fẹ́ sùn jẹ́, a máa ń fi epo pa lára ni. Some people are gaining ground, some people are gaining points látara nǹkan tí bàbá yẹn ṣe, látara àṣìṣe tó ń ṣe yẹn. Àwọn kan ń gain point, wọ́n ń gain ground. Àwọn tí wọ́n jọ ń du oyè, àwọn tí wọ́n ò fẹ́ kó débẹ̀, ìdùnnú ń dé bá wọn, wọ́n ń tapo sí bí ìgbà tẹ̀sù ò bá máa tapo sí nǹkan. Àṣìṣe yẹn wọ́n fẹ́ kí bàbá yẹn máa ṣe lọ so that nígbà tó bá yá, they will dethrone him and they will enthrone them. Mo rorí yẹn bẹ́ẹ̀ pé ó lè jẹ́ bẹ́ẹ̀ o. Gbogbo àtẹ́tìyàn lọ́tún, asọ̀rọ̀ síyàn lọ́sì might not come from that man, might even not come from his associate. Ó lè jẹ́ àwọn tí wọ́n fẹ́ máa tán gain nínú n tó ń ṣẹlẹ̀ yìí, bóyá ọ̀nà túbọ̀ ṣàìdá yẹn sí pé óyá óyá tún sọ̀rọ̀, óyá tún sọ̀rọ̀. Ṣùgbọ́n ikún ẹkún ló fakún, ikún ló fa kẹ̀lẹ̀bẹ̀. Bógiri ò bá lanu, aláǹgbá ò ní wọbẹ̀. Ṣèbáwọn kan ní àwọn àti bàbá Lámídì Adéyẹmí jọ dupò. Bàbá kan tiẹ̀ wà nínú ìtàn tí mo kà, ó dà pé bàbá lé ọ̀kan àbí bàbá kinní kan náà pé bàbá yẹn. Ìyẹn dídì sọ f'Adéyẹmí ni pé a ní mú ẹwọ kọ́ ló máa jọba nínú àwọn tó jọ dupò. Bàbá yẹn dídì sọ fún bẹ́ẹ̀. But at the end of the day, Adéyẹmí jọba. Gbogbo àwọn tó jọ dupò yẹn, kí ló dé tí wọ́n sàṣà Adéyẹmí kó ṣìṣe? Torí pé when Adéyẹmí got there, ó sinmi ẹ̀dọ̀, ó farabalẹ̀, ó kọ́kọ́ wòye, ó wo sàkún. Bàbá náà náwọn flop sí mo padà gbọ́ létà táwọn èèyàn pè mí pé bàbá tó ń gbèjà òun náà ṣe báyìí báyìí báyìí, but not immediately tí bàbá yẹn jọba. Wọ́n ìbírú wa tán ti jọba, but a gbọ́ nínú ìtàn pé gbàrà tí bàbá yẹn jọba, ìwà tó ń wúre kíá náà ti lùyàn kan pa láàfin, kíá náà ti ń bàbá yẹn ò ṣe bẹ́ẹ̀. Àwọn atrocities tí bàbá yẹn bá padà commit, it will be lẹ́yìn tó ti rẹ́rìí dìjókòó tán, tó ti di well known, tó ti wà well accepted ní gbogbo ilẹ̀ Yorùbá, not immediately tí wọ́n tán dépò ọba tí ò tí ì tọ́sẹ̀ méjì. So mi ìfẹ́ fi gbogbo ẹnu sọ pé ààfin mọ̀ ń pa ẹ̀. You know, I always give him benefit of doubt because a sane person, ẹni tó ní làákàyè torí ẹ̀ pé kan kò jẹ́ kọrú message yẹn. Ẹni yẹn ti sáré ibi tí mo ti ń fura náà nìyẹn pé tó bá jẹ́ pé látàfin ni, kí ló dé tó sáré delete message? Kí ló dé tó fi message yẹn lẹ̀? Orí fídíò tí mo ṣe lánàá náà kọ sí, and immediately tẹ́mi ti rí man screenshot tí n bá ti rí pé ó shock mi bẹ́ẹ̀, màá dẹ̀ gbé wá, torí pé nìyẹn ti delete ẹ̀ ní mi ṣe ní ẹwẹ́ má post message yẹn, torí ẹ̀ mi ṣe ní kọ́ mi ṣe ní kọ́ post, torí pé tọ̀hún ti sáré delete ẹ̀. The authenticity of that message, it is doubtful. Bàbá gbàgede máa múra lẹ̀, ẹnu ẹ̀ tó gbọ́rọ̀ wọn abẹ́ gbá dáadáa lọ́gbẹ́ ẹ̀wọ̀n ọgbẹ́ ẹ̀wọ̀n ewo. What have I said wrong? Tó bá wá jẹ́ pààfin ló ti wá, tó bá jẹ́ ààfin Òní message yẹn ti wá pé wọ́n bọ̀ wá gbé mi, wọ́n bọ̀ wá gbé Awíkóńkó, ẹ kinní kan kinní kan, ọgbà ẹ̀wọ̀n. Ẹ sọ fún bàbá wípé àwọn tó máa ṣẹ̀wọ̀n pọ̀ o. Pápátá wọ́n á charge àwa fún defamation, a dẹ̀ ní proofs. Kí ló máa charge àwọn fún? Murder. Torí pé ààfin wọn náà ti lùyàn tẹ́tọ̀ ń padà lọ kú, tó jẹ́ pé injury to sustain ló ṣe sábàbí kú ẹ̀. Do you know the meaning? It's a culpable homicide. So tó bá yẹ pé láti ààfin ni message yẹn ti wá, I have it. If you want me to prove it, you want me to show it, I will show it, but not now. Mi ní post ẹ̀ sí. Let that be secret to me. Kí wọ́n gbọ́ ọlọ́pàá yẹn wá kó wá arrest mi, mò ń retí. N tí n bá ṣe wá ṣàlàyé. Gbogbo videos tí mò ń ṣe, I was using it to correct him, to call him to order and láti promote unity ilẹ̀ Yorùbá. I don't think I've ever said anything that can cause chaos. He has done many things that will cause many, many problems nílẹ̀ Yorùbá. But yet, àwọn nǹkan tá a sọ ìyá fi ń pẹ̀tù sí Yorùbá nú ni. Kí Yorùbá jèbù rẹ̀ kó ṣe sùúrù, kó bá má tún divert wa jù. Tẹ́ bá sọ pé pẹ̀lú pàǹsọ nǹkan tójú wa rí tétí wa tó, tá a dẹ̀ ní evidence to prove pẹ̀lú ẹ̀ náà, let them go arrest them. Ọba agbára gùn mí lẹ́dà yẹn, ẹ ti dọba agbára gùn mí. Ìwé kan wà mo kà, Ọba Agbára Gùn Mí, tyrant ruler of highest order. Èèyàn ń pàṣẹ bó ṣe wù ní, at the end of the day ó padà kàbùkù bọ̀ ni. So tó bá jẹ́ lóòótọ́ ni message yẹn that you people are planning to arrest me, I'm ready. Yeah, I am. Mi ò bẹ̀rù, mi dẹ̀ bẹ̀bẹ̀. Mo ń retí o. Ìgbà tí mo gbọ́ lẹ́nu Awíkókó lánàá, me, I thought, mo ní don't mind them, láì mọ̀ pé tèmi gan tiẹ̀ ti wà on the way. It might be an empty threat from those that are not happy pẹ̀lú tó ń ṣẹlẹ̀, tó fẹ́ ká panu mọ́. Ó lè jẹ́ empty threat, ó lè jẹ́ látọ̀dọ̀ ọ̀tá kábíyèsí pàápàá, látọ̀dọ̀ àwọn ọ̀tá ẹ̀ tí wọ́n fẹ́ score cheap point, tó fẹ́ ká túbọ̀ máa sọ sí i, tó mọ̀ pé with time they can impeach, they can dethrone him and they will enthrone them. Ó lè jẹ́ látọ̀dọ̀ wọn. Ṣùgbọ́n if that letter is authentic, if that message comes from ààfin lóòótọ́ lóòótọ́, ah, ẹ bá wa pa láàfin, kẹ́ ẹ sọ fún wọn pé kọ́ má túbọ̀ da petrol sínú náà o. Arresting anybody now is not the solution. Solution tó yẹ kó máa wá sìn òun ni báwo náà ṣe fẹ́ undo gbogbo àwọn nǹkan burúkú tá à ń gbọ́ kó ṣẹlẹ̀, báwo dẹ̀ náà ṣe fẹ́ appeal sí àwọn ọmọ Yorùbá tó ń bínú. Torí ẹ bá yẹ kí n tọ́ àwọn èèyàn bínú, kódà àwọn ọba ń bínú, àwọn ọba àwọn náà ń bínú. Ọlọ́run yàsín, wàláì àwọn ọba ń bínú. Mo ní message kan bí tí màá play fún wa kẹ́ ẹ lè gbọ́ gbogbo tọ́ba yẹn sọ lára àwọn ọba tó ti disgrace ní láàfin níwọ̀nba àǹtí bàbá ìjẹ́ ọba yìí. Àwọn ọba fúnra wọn bínú lọ́wọ́ yìí. Ńgbẹ́ ìjọba lánàá, àwọn ọba tó wá bá yín ṣòye tínú wọn dùn, tó dẹ̀ wá dẹ tó ń bínú lẹ́nu, ṣé òun re ni? Ìyẹn lèmi ń pè láti ìjọ ìpè àwọn tó ń ṣẹlẹ̀ yóò dùn mọ́ wa, ó ń ti ń divert attention wa, ọ̀tọ̀ ní tà ń lé. And I was very happy lánàá, bó tiẹ̀ ti kò jẹ́ pé people doubt the truth of that letter tó jáde látàfin. Bàbá sọ pé n tó wà lẹ́mìí àwọn ò ní káwọn promote unity, káwọn promote love, káwọn make sure pé security àti empowerment nínú lẹ́tà yẹn. Àwọn tí mo sọ pé inú mi dùn sínú ẹ̀ nìyẹn nínú message tó jáde láti ààfin tí mo kà lánàá. And if it is true nírú àwọn nǹkan yẹn wà lẹ́mìí bàbá yẹn, why not? He should be given second chance.
Tó bá pẹ́ lóòótọ́ ni tán, and nǹkan yẹn ló gbọ́dọ̀ jẹ́ priority lórí ẹ̀mí wọn lóòótọ́. But arresting anybody now is not the solution, sir. Torí pé tẹ bá rò pọ̀ bàbá lórí ohun gbogbo láyé àtijọ́ ni o, wà láyé àsìn láyé àtijọ́ ni o. Common local government chairman á fọ́ba lẹ́nu sí, no matter how first class that ọba is. Láyé àtijọ́ lọ́ba ba lórí ohun gbogbo, láyé ìsìn ọba ò ba lórí ohun gbogbo mọ́ o. Ẹ wo abúlé Ifọ̀, ọba tó ní kọ́ fọ́yọ̀ létí ń bẹ̀, ṣe bóun náà rí láì lórí pé ọba ba lórí ohun gbogbo ni? Wà láyé àsìn ó dé Láró prison bọ̀. Àwọn ọ̀rẹ́ mi pé mo ní mo tún bi wọ́n léèrè ní ìsìn Nàìjíríà gba ẹ̀bọ̀ mo rí, mo tún láti bi àwọn ọ̀rẹ́ mi léèrè tán jẹ́ in charge pé ń gbọ́, ó ní wà láyọ̀ lọ́ba yẹn wà mbẹ̀ tó gbórí àwọn gbórí adé sọ́dọ̀ sí apá kan, wọ́n gbadé dànù sápá kan, then kò tún wá fi ojú kan àfihàn mọ́ láyé. Ó ń bẹ̀bẹ̀ kiri sí kan ẹ̀ tó lòun padà because he has been dethroned. Àwọn ọmọ ìlú ti láwọn ò fẹ́ mọ́. Kọ́tà ń sọ nìyẹn pé ipò ọba kì í ṣe absolute power. Ayé àtijọ́ tójú ò tí ì là làwọn ọba ní absolute power. Nísìn, there are a lot of people that can checkmate that power now if you misuse it. Kò sí nǹkan tó jẹ́ bone of contention nù tó ṣẹlẹ̀ ju pé bàbá oníbàbà tí wọ́n lù pa. The first problem nìyẹn, coupled with àwọn ọ̀wà tí ò ṣe é gbọ́ tá à ń gbọ́ láàfin, ẹ̀bọ́ bàtà, ẹ̀bọ́ kìíní kan. And some people were telling me nínú comment pé Bàbá Gbàgede, ṣé o fẹ́ yí tradition wa padà lọ́yọ̀ọ́ ni? What kind of tradition is that? Then ẹnìkan sọ fún mi authoritatively nínú comment pé eléyìí ló ṣe èdè tó bẹ̀rẹ̀ yẹn o, kì í ṣe Aláàfin tó gbéṣẹ́ ò ṣe bẹ́ẹ̀ o, lára àwọn ọmọ Ọ̀yọ́ náà ni. Ẹ̀bọ́ fìlà, ẹ̀bọ́ bàtà, ẹ̀bọ́ gèlè, ẹ̀ṣí gèlè, ẹ̀bọ́ ìlẹ̀kẹ̀, kí ló dé máṣùmátọ̀? Ibà àwọn kan táwa sọ nìyẹn. Tẹ́ bá sọ pé bẹ́ẹ̀ kọ́ ní tó sọ yóò bá lórúkọ jẹ́, ẹ lọ arrest ẹ̀, so be it. À ń retí, à ń retí kán wá arrest wa o. Mi ò bẹ̀bẹ̀ o, mi ò bẹ̀bẹ̀, but I will advise the ọba. Tó bá pa àwọn tó advice ọba pé kán ṣe bẹ́ẹ̀, tàbí àwọn ọmọlẹ́yìn ọba ló kọ̀kọ̀ kúkọ yẹn, mo advice ọba pé ẹ caution wọn kan stop ẹ̀. Ayé rí ẹ̀rù ọba mi o, wàláhì ẹ̀rù ọba mi, because I have evidences to prove. Àwọn nǹkan tí mò ń sọ, mo kà, mo dẹ̀ ní lọ́wọ́, and the source were authentic. Ah, wọ́n interview, wọ́n pe ẹni tó tí wọ́n nà, kẹ́ni yẹn tó kú, ó fẹnu ẹ̀ sọ̀rọ̀ wípé tó ṣe fóun, tó ṣe fóun rè, tó jẹ́ bèbí ni. Ẹ bá dé court of law, bí máa ní kan máa play ẹ̀ gbọ́ ló ti rí ibi tí mo ti rí rè. Gbogbo adé rí pé ohun bàbá, kódà fídíò ẹ̀ wà mi ló ti ń pe bàbá yẹn tó ti ń bá sọ̀rọ̀. Kì í ṣe bèbí náà, kì í ṣe bèbí dídẹ. Ṣe bàbá yẹn nìkan ni wọ́n nà? Àwọn tó ń jọ nà náà wà nílùú, wọ́n wà láyé, wọ́n wà láàyè, wọ́n wá lè má sí Nàìjíríà mọ́, but they will come and testify pé òótọ́ ni wọ́n nà wá. That is not defamation of character. Àwọn ọba dé, ẹ disgrace wọn. Ìkọ́nù wọn sẹ́ ló jáde sọ̀rọ̀. Máa ní kán play video yẹn fún wa ń sìn. Ẹ bá mi play video yẹn.
Ṣé Aláàfin gan tó Ọ̀ràngún ní?
Sọtọ́ Tó jẹ́ àkọ́bí lọ́kùnrin.
Àbí mo parọ́
Tó àbígbẹ̀yìn Oòduà ní.
Ṣé kì í sọ ọmọ Oòduà gan?
Ìdẹ́ sọmọ Oòduà.
Ọ̀ràngún ọmọ Oòduà ló.
Right direct. Ọ̀rọ̀ ìbò disgrace Ọ̀ràngún lè dán lọ láti.
Kò ṣe ọba wo ni o disgrace?
Àbórí ẹ̀ ti yí ni.
Ọba wo ni ó?
Kábíyèsí sọ lánàá.
Ẹ bó ṣe
Kábíyèsí kú ọba 11 lọ síbẹ̀ yẹn. Ọ̀ràngún nìkan náà jẹ́ kí mọ́tò ẹ̀ wọlé.
Àdúgbò wa tó tẹ̀lé Ọ̀ọ̀ni, gbogbo dúró ni, kò sẹ́ni tó ní ìjókòó.
Ẹ má jẹ.
Ẹ ìmájì Ọ̀ọ̀ni.
Ọ̀ọ̀ni.
Ilé bàbá ẹ̀.
Nílé bàbá ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ tí wọ́n ń sọ gbogbo àwọn ará Ọ̀yọ́ anywhere, ẹnìkan tó sọ ní pé most people tó kù lọ́yọ̀ọ́, they are not from here.
Of course.
Ẹgbẹ́ pé bíi Fúlàní tó ti mix mọ́ àwọn Wọ́n ti kẹran mérò fún àwọn ọlọ́kùn bẹ́ẹ̀, because kò lè jẹ́ typical ọmọ Ọ̀yọ́ Kó máa tàpá sí ilé.
Wọ́n ti kẹran mérò. Kó má
Bẹ́ẹ̀ ni.
Ah, ó dàbí ìgbà tẹ̀yẹ́ wò yẹn lágbolé tí èèyàn dàgbà tó lọ tó dé, kó wọ́n sọ pé ilé àlàpà ilé wọn ò lè wọ́bẹ̀, wọn ò lè débẹ̀.
Ilé tán ti bí ọ.
Ilé tán ti bí wọn lò ju bẹ̀ yẹn lọ. Tó lè ju bẹ̀ lọ ní tó lè ju àwọn tí ó wà nínú ilé yẹn lọ láyé kò sí ẹ̀wọ̀n. Ẹ̀gbọ́n wa ní ọwọ́ wọn ládàgbà sí ṣèbí mo jọba yìí ilé ni mo ti di bàbá wọn. Bàbá ọba náà tún jẹ́ ṣẹgẹ́jẹ̀ bẹ́yẹn kán wá wò wípé kí wọ́n á máa wò wípé nígbà tí mo ti jọba yẹn o, mo gbọ́ kí n máa sọ fún ọ pé ọkẹrẹ mi ò lè bá wọn ṣe mọ́ tàbí pé mi ò mọ̀ wọ́n rí ní ìgbà yẹn ní nà kó jọba kó máa sọ pé ò mọ́lé bàbá ẹ̀ mọ́ tàbí ojúlé bàbá ẹ̀ lọ, ó sì máa jù lọ. Ṣé ókè kí ni ìpàdé Aláàfin àti Ọọ̀ni ṣé jọra wọn?
Kò lè Compatible, it's not compatible.
Kò jọra wọn. Kò àtọ̀ ṣẹlẹ̀ ní pé ipò láyé ṣẹlẹ̀ láyé àtijọ́, alágbára ló máa ń jẹ ọba. Alágbára, olóògùn, ọdẹ, àtolówó.
Ọdẹ,
Olówó.
Tí olówó bá fẹ́ jẹ, ó gbọ́dọ̀ fara mọ́ lóògùn.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ gbọ́dọ̀ fara mọ́ àwọn aráàlú gẹ́gẹ́ bẹ́ẹ̀. But tí ọdẹ bá fẹ́ jẹ, ó ní gbogbo nǹkan tó lè fi jẹ lọ́wọ́. Ó lè dé dédé kó bẹ̀rẹ̀ sí nípa gbogbo èèyàn, ó lè bọ́ síbẹ̀. Ókè, nígbà tó sọ pé Ọ̀rànmíyàn jẹ ọba níbi kan, jọba níbi kan, sọ àwọn fi jẹ́ ni ẹ̀bọ́n ló fi rẹ̀ jẹ́.
Kò tiẹ̀ jọba Ifẹ̀ ló tó wá jọba Ó ń jagun káàkiri ni.
What I'm saying náà, nígbà tó lọ Ẹ ó ń jagun, tó bá ti dé aṣọ rẹ̀ dolórí, kò ní èkó jọba ń bẹ̀. Ó dé Ìjẹ̀rò, ó dé gbogbo ẹ̀ kó tó dé Ọ̀yọ́. Ọ̀yọ́ tó dẹ̀ wá, Ọ̀yọ́ tó wá kọ́ nìyẹn o. Ọ̀yọ́ kan tó wà ní kọ́kọ́ bẹ̀rẹ̀ Kàtàngó àti kìíní kan kan tó wá sọ́yọ́ lé gan.
Wọ́n ti pè wọ́n ní Ọ̀yọ́.
Ọ ní olórúkọ kan tó ń pe Ọ̀yọ́ yẹn yẹ pé so empire yẹn gbà yẹn, nígbà táwọn Fúlàní dẹ̀ fi gbógun tì í, empire yẹn ti fọ́. Ṣẹ̀kẹ́jẹ̀ bẹ́ẹ̀, kò sí tó jẹ́ Ọ̀yọ́ empire mọ́. Àwọn Fúlàní destroy empire. Ẹ wá wo gbogbo àwọn tó ń jẹ Aláàfin, èwo ló strong gan nínú gbogbo wọn? Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí ẹ̀gbọ́n Ṣàngó, kí lorúkọ?
Àjàká.
Aláàfin Àjàká. Kìíní lè kúrò lórí yóò enslave ẹ̀ náà, ó tì mọ́lẹ̀ náà, ó sọ di ó enslave ẹ̀. Kí lorúkọ ẹ̀? Olówù. So Ṣàngó náà jẹ àwọn kí lorúkọ ẹ̀, Tìmì àti Gbọ̀ǹkà, àwọn ò jẹ́ kó gbádùn, àwọn náà lè lórí oyè yẹn. Aláàfin náà ni àbí? So kí ló Àwọlẹ̀?
Àwọlé Abíọ́dún.
Àwọn kí lorúkọ ẹ̀?
Àtàfọ̀njá ni wọ́n tó
Àwọn Àfọ̀njá àtàwọn Fúlàní Ìlọrin, wọ́n lè kúrò bẹ́ẹ̀.
Chase it out.
Abẹ́ kí ló Abíọ́dún, kí ní òjò kó gbádùn, Baṣọ̀run Gáà ló ń jọba lé lórí, ló ń gàba lé lórí. And there was a Aláàfin before Abíọ́dún tí kìíní ní ká lọ bẹ́ orí ẹ̀, Ṣàngó àbí kí ló Baṣọ̀run Gáà, tí ó torí pé sọ pé ìyàwó ẹ̀ sọ pé ó wẹ̀ Wọ́n sọ pé ẹ̀ tí ẹ̀ jù báyìí lọ, kí làwọn èèyàn bẹ̀rù lára yín nǹkan So ńgbà tí ó dẹ̀ wẹ̀ tó ní ká lọ gbé orí bàbá àtìyẹ́ wà, ó gbégbá yẹn lé lọ́wọ́.
Bàbá rẹ̀ ṣe mọ́ nílé. Ẹ̀ jù báyìí lọ. Wọ́n ní kó lọ gbé orí bàbá ẹ̀ wá.
Baṣọ̀run Gáà wá gbọ́ wípé ṣé dé kan fẹ́ máa pààyàn kiri títì ni? Bọ́n ṣe gé odidi ọba lọ́wọ́ sẹ́yìn tí wọ́n dé tán bẹ́ orí ẹ̀ ní. Baṣọ̀run Gáà bẹ́ orí ẹ̀ ní. Nígbà tí wọ́n ní Abíọ́dún kó wá jọba, ó sá lọ nà tó ń sá kiri tán ra mú pẹ̀lú agídí. So now wọ́n á pe gbogbo àwọn òjòyè pé kí láǹfààní ọba tó ń jẹ tí ò sáṣẹ lẹ́nu? A máa lọ sílé Baṣọ̀run Gáà láràárọ̀, a lọ máa dọ̀bálẹ̀, àwọn òun worship Baṣọ̀run Gáà kó lè pẹ́ ń bẹ̀ ẹ̀ríkẹ́tẹ̀. Later àwọn tó lọ bá wípé ẹnì kan wá sọ fún mi pé kó lọ rí jagunjagun kan outside Ọ̀yọ́, ìyẹn nìyẹn lọ rí, ìyẹn lọ́kọ̀ náà láti mọ bí agbára Baṣọ̀run Gáà wà. Wọ́n kọ́ destroy agbára ẹ̀ kó tó di pọ́n attack ẹ̀ because of Abiodun ṣẹ̀gẹ̀tẹ̀. Now ẹ wá wo kí lorúkọ ọba yìí nínú wọn nígbà tí Ṣọ̀ún Ògúnmọ́ Ṣọ̀ún ṣe pé there was ẹbọra kan tàbí nǹkan tó ń dà wọ́n láàmú lọ́yọ̀ọ́, tí Aláàfin bá lágbára Ìwọ ni kó sẹ̀ máa gbẹ́ni tó fẹ́ báwọn ja àgùn fún. So agbára kò ságbára kankan lọ́yọ̀ọ́ mọ́. Àgbàrá jọ ń tara wa gbogbo ẹ̀mọ́ yọba tí mo ti kà sílẹ̀ sí, kò ságbára kankan bẹ̀. But ẹ mọ̀ pé a máa ń pọ́n àwọn alágbára wa lé sẹ́ni. Àwọn alágbára wa tá à ń pọ́n lé yẹn, àwọn ayé ìsìn wọ́n fẹ́ dúró lórí kinní yẹn kí wọ́n máa fi àtàkì àwọn èèyàn. Ókè, báwo la wa Yorùbá ṣe fẹ́ máa bára wa jà lórí ìwọ sọmọ Oòduà ọ̀rọ̀ ní ẹ̀lú bí ẹ wọ́n máa sọ pé ọmọ kan ní Odùduwà bí ọ̀kan bí àbí kí lóde tẹ̀ máa dárúkọ bàbá yín wá Odùduwà?
Wá Odùduwà.
Ẹ́ wá ìjà máa sọ pé ọmọ ọ̀kan bí ọmọ Kí lóde tẹ̀ dárúkọ Odùduwà?
Omi àkọ́kọ́ bí òjọba tiẹ̀.
Kí ọ̀kan bí máa dárúkọ Odùduwà náà ọmọ yín sì orúkọ yín ló máa dárúkọ, kò ní dárúkọ Démọ́lá o, àbí ọmọ mi ò ní dárúkọ yín o, àbí kò sí bí but tán bá bí èèyàn tí èèyàn ò bá rí èèyàn bí èèyàn, ó máa máa wá orúkọ gbajúmọ̀ tó máa máa jẹ́
Wọ́n máa fi bóòtù wọn bẹ́ẹ̀ ni.
Torí ẹ̀ ní gbogbo wọn ṣe rá ara wọn mọ́ Odùduwà, ọmọ lálẹ́ Odùduwà. Ẹlòmíì ò mọ ọmọ àtàbúrò ẹbí tí ò rí rí.
Bẹ́ẹ̀ ni sọ́nù yẹn.
Àbúrò ṣe tọ́jú ẹ̀
Pé àbúrò èèyàn gẹ́gẹ́ èèyàn máa yọ ọmọ tó bí tán.
Tó bí tán, ó dẹ̀ wá mọ wọ́n mọ iye bó ọmọ tó jẹ́ sódùduwà
Ọmọ tó Odùduwà tó rí rí.
Yóò gbogbo àwọn tó ń bẹ̀rẹ̀ àwọn lọ́wọ́ ojú ọ̀pẹ kìíní kan ká lọ ṣe díẹ̀ kí mẹ́ta lọ ṣe díẹ̀ ní káwọ́ ẹ̀jẹ̀ lè fẹ́ bára wọn tí wọ́n yé tara wọn pé kí ṣé ó jẹ́ yẹ káwa Yorùbá máa fi nǹkan yẹn àtàkàrà wa?
Àbí
Aláwọ̀ Yorùbá nation àti ìgbà o, Ọ̀yọ́ ti dúró pé òun ní Superior ẹ̀kíní Yorùbá nation àbí nílẹ̀ Yorùbá
Nation. superior. lójú àwọn ẹ̀gbẹ́ ẹ̀.
Yorùbá.
Ẹ̀ tí ìgbà Yorùbá ó kẹ́ nígbà tá a bá gbà tán, ṣé Ọ̀yọ́ ò ní gàba lé wa lórí?
Tí ìgbà tó máa fà tá a bá gbà
Ìtàn àwa dé wípé Ọ̀yọ́, kí ni Ọ̀yọ́ ṣe gan tó fi sọ pé ó superior, tó superior ju ọba àgbà lọ? Ní ọba àgbà ló wà ní ilẹ̀ Yorùbá lẹ́yìn.
Aláàfin tó kú kò fi
Kò fi ọba àgbà ṣeré náà.
Nígbà tó ṣe ìjọba, wọn máa wá ń ṣe party.
Ó máa ń wá sí ìlànà.
Kò fi bàbá Kò fi bàbá yẹni sílẹ̀.
wá ń ṣe. Kò fi bàbá sílẹ̀.
Àwọn dẹ̀ ṣe ń treat bàbá náà ló tún treat bàbá tó tún wà ń bẹ̀. Ẹ̀gbọ́n mi náà máa pè é.
Ẹ wo, kò dẹ̀ sí bí Ọ̀rọ̀gún ṣe wà, mi ò tí ì rí Ọ̀ọ̀ni tí ò fẹ́ràn Ọ̀ràngún tó jẹ́ wípé ọmọ ń rí Ọ̀ràngún bí ìgbà tó jẹ́ pé Bàbá wa lélẹ̀.
Rárá o. bàbá wa lélẹ̀.
Ẹ ti gẹ́gẹ́ bẹ́ẹ̀. So nígbà tí ọba lè máa pọ́n Ọ̀ràngún lé tí wọ́n wá ń tàpá sí ẹ̀gbẹ́ ẹ̀ wípé ìwọ làgbà, kí ló fi dágbà?
Ó jọ mí lójú.
Àti gbọ́ kò tí ì sí aláàfin Aláàfin tó lágbára lẹ́yìn àwọn tó lágbára wọn náà ní Ọ̀rànmíyàn kankan yẹn.
Ìbá wa àwa ṣe é sì náà, Aláàfin lọ gbígbẹ̀yìn náà.
Ó ní àbígbẹ̀yìn ọ̀kan bí.
Àbígbẹ̀yìn ọ̀kan bí.
Àbígbẹ̀yìn Odùduwà.
Àbígbẹ̀yìn ọ̀kan bí
àbígbẹ̀yìn ọ̀kan bí ní. So báwo lẹ́dẹ̀ ṣe fẹ́, báwo lẹ ṣe fẹ́ fèsì ara yín?
Kábíyèsí. Ara àwọn àtúnṣe tí a gbọ́dọ̀ tún sílẹ̀ Yorùbá wọn làwọn ìtàn kan tó ti kọ́ pa tó jẹ́ pa bóyá Reverend Johnson, bóyá ọmọ Ọ̀yọ́ ni.
Reverend Johnson Ọmọ Ọ̀yọ́ ni.
Ọ̀yọ́ ló fi gbéga.
Kọ́tọ̀kọ́tọ̀ ló.
Torí ká máa pe Ọ̀ọ̀ni ká máa fipá bọ̀ rẹ̀ abẹ́ ọ̀rọ̀ Odùduwà.
Àbọ̀rẹ̀dẹ̀ kí ló ń bọ̀?
Kí ni kí
Kí ni Ọ̀ọ̀ni ń bọ̀?
Ṣé
Tó bá sọ pé Ọ̀ọ̀ni lẹ̀, ẹni tó ní tó ní gbogbo ilẹ̀.
Ẹni tó ní gbogbo ilẹ̀ Bẹ́ẹ̀ kò yé wọn.
Kò yé wọn.
Alábọ̀ rẹ̀ lọ ní.
Àbọ̀ rẹ̀ kí ló ń bọ abọ̀ rẹ̀ kí ló kí ló kí ló kí ló du àgbé sílẹ̀ tán bọ̀?
Táwa lábọ̀ rẹ̀ náà tó jẹ tẹ̀lé Odùduwà. Sọ́ba lùfọ̀n lábọ̀ rẹ̀.
Àbí?
Àbí.
Nígbà tó dúró àdé ọba méje bí nǹkan kan ló wà fẹ́.
Kábíyèsí ìtàn sọ yìí sáré sọ láyé bàbá Adésọjí Adérẹ̀mí.
Adé láyé.
Wọn bí wọn dáa tó bẹ́ẹ̀.
Níbo?
Wọn tó bẹ́ẹ̀.
Ọba Lámídì Adéyẹmí gan ẹran kì ẹran kìíní ni ní bàbá rán
Bàbá
Bàbá Adésọjí Adérẹ̀mí ọ̀rẹ́ bàbá wa Afọlábí ni.
iṣẹ́
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Very close friend.
Very close.
Wọn tó bẹ́ẹ̀.
Láyé ẹ̀yin gbọ́ kí jáde gbogbo wàhálà tó wà lẹ̀ mo sọ náà nínú kílẹ̀.
Bẹ́ẹ̀ni sá.
Ọba Lámídì Adéyẹmí ló dá sílẹ̀. Kò sẹ́ni tó tó gbé náà wojú Ọ̀ọ̀ni. Ibùdó bàbá wọn gan tán lé kúrò lórí oyè, kò tó bẹ́ẹ̀ láti gbé náà wojú Ọ̀ọ̀ni. But nígbà tí ọba Lámídì Adéyẹmí ṣe tó ti jẹ òní, very close to ọba Adérẹ̀mí, òní bàbá máa ń rán kiri, olóòlò máa ń represent wọn anywhere bàbá fẹ́ ṣe nǹkan, ọba Lámídì Adéyẹmí náà máa rán.
Ló máa represent wọn bẹ́ẹ̀.
So kò dẹ̀ kò ń fìfẹ́ ṣeré. Nígbà tí bàbá wa kú, tí bàbá wàjà, ó rí Position yẹn tí wọ́n fi jẹ́ acting chairman.
Bẹ́ẹ̀ni.
Ṣe pé ọba Adésọjí Adérẹ̀mí ní chairman.
Bẹ́ẹ̀ni.
So wọ́n gbà tí bàbá wa wàjà, wọ́n fi ọba Lámídì wọ́n fi Jẹ́ acting chairman.
ṣe chairman. Acting chairman, bẹ́ẹ̀ni.
Nígbà tí wọ́n á jẹ ọba tí Síjúadé débẹ̀, òun rí bíi pé èmi ní senior.
Pé Ipò ló bá mi.
Èmi ni mo
Ìpè mo ti jọba síwájú ẹ.
Èmi dẹ̀ ti di acting chairman. Ó fẹ́ kán sọ̀rọ̀ ní chairman kí Síjúadé jẹ́ Vice.
Jẹ́ bí vice.
Tí ipò yẹn àpèrè náà ń sọ̀rọ̀ ń pa ẹ̀, kì í ṣe ìwọ gangan. Gẹ́gẹ́ náà ó ti bọ́ sórí àpèrè yẹn, ó dẹ̀ gbọ́dọ̀ dúró lórí ẹ̀ ni. Náà wọ́n wá fi Síjúadé jẹ chairman, ọdún kó padà sí vice.
Ibi tí wàhálà Ló ti ń takò.
ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ ni. Tó ti ń takò bàbá. À ń pé ọba Lámídì Adéyẹmí gan jẹ ọba tí ì bá ń ṣe ọba ìwọ ẹ̀ kí ọba Síjúadé was a prince then. If not because of him, ọba Lámídì Adéyẹmí ò lè jọba, because ṣe pé òfin ní ilẹ̀ Yorùbá, tí ọba kan ò bá kú sórí oyè, ìran ẹ̀ ò lè jẹ ọba mọ́.
Wọ́n dẹ̀ dethrone bàbá Lámídì.
Bàbá Lámídì, Awólọ́wọ̀ náà ti kọ síbẹ̀ wípé ìran wọn ò gbọ́dọ̀ jẹ Ọba mọ́.
ọba mọ́.
Kí náà dẹ̀ lè ṣe pé kíní ó gbà tán lọ tí wọ́n try gbogbo ọ̀nà, wọ́n ti yan ọba tó máa jẹ́ kíní ẹ̀ bọ́tì Ọba Lámídì sáré kiri pé kíní.
Wọ́n ti yan ọba.
So ẹni kí lórúkọ man tó jẹ gómìnà Western Region nígbà yẹn?
Adéyínká Adébáyọ̀.
Adéyínká Adébáyọ̀, ẹ ṣe ọpọlọ yóò nígbà yẹn. Adéyínká Adébáyọ̀ ló ránṣẹ́ sí Prince Okùnadé Síjúadé wípé kí làwọn lè ṣe, Prince Lámídì ó fẹ́ jẹ ọba
lọ́yọ̀ọ́.
Ọba Síjúadé ní ìgbélé tí táwọn lè ṣe òní wípé tí bàbá ò bá sílé, wọ́n á sáré jẹ ọba yẹn kó tó di pé wọ́n dé. Kí ni wọ́n fẹ́ ṣe? Ó lóun fẹ́ ṣe birthday. Bàbá rẹ̀ ní father of the day, ìyá ní mother of the day. Òun ò ní ṣe Nàìjíríà, London ti máa ṣe.
Ìgbà ṣe bá ẹ tí wọ́n ti
Bí bàbá ṣe lọ sí, bó ṣe ra ticket àwọn bàbá, bí bàbá ṣe lọ sí London yẹn fún bẹ́ẹ̀, kí bàbá tó dé, ó ti fi Jẹ ọba, ó ti fún ní
Lámídì jọba.
1970.
Ní orí la fi mọ bá ilẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ́kàkì òkun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí +44 7401222557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwo Sọ́sọ̀yà ní 601 Cypress Station, DR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 2773552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo, Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +46 736383299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08126923916. Kò ṣeé má níní o fún gbogbo ọmọ Yorùbá o.
Ẹ káàbọ̀ padà. Dictionary tí wọ́n polówó tán rèé o. Mo sọ fún yín lánàá, inú mi dẹ̀ dùn. Àwọn èèyàn ti ń rà látànà náà, kódà wọ́n ti ń pè wọ́n ní London, àwọn tó wà ní London ti ń pè. Ẹ wo àwọn àdírẹ́sì yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá Nọ́mbà Dr. Fagbọ̀rún gangan gangan gangan. Àwọn èèyàn béèrè nọ́mbà tiwọn gangan, ẹ bá mi kọ nọ́mbà yẹn síta. Ti Dr. Fagbọ̀rún, ẹ bá mi kọ síta. Àwọn èèyàn wá nọ́mbà bàbá gangan fúnra wọn. So dictionary yẹn rè, dictionary Yorùbá ni. Mo ti sọ pé gbogbo ọmọ Yorùbá ló dáa kó ní ìtọ́kọ síbẹ̀ kọjá bẹ́ẹ̀. Tèmi tí mo rà, tí mo fowó mi rà rí lọ́wọ́ mi, torí nígbà tí mo wo tó wà nú ẹ̀mí nínú ẹ bá mi fi kan lẹ̀, mo dẹ̀ rà á. Ẹni tó bá nídẹ̀, ẹ pè mí direct, màá sọ bẹ́ẹ̀ ṣe máa rà fún yín. Ẹ tó bá dẹ̀ jẹ́ pé ẹ wà l'abroad, ẹ má wulẹ̀ pè mí, ẹ pè nọ́mbà Dr. Fagbọ̀rún. Nọ́mbà wọn, nọ́mbà ìtèmi nìyẹn. Ẹ bá mi wá nọ́mbà wọn, nọ́mbà wọn ló ṣíwájú gbàrà. So ẹ bá mi wá. Ok, ó ti ẹ̀ wá ń bì. Nọ́mbà wọn ní +44, gbé sílẹ̀, +44 7401 222 557, +44 7401 222 557. Nọ́mbà tí wọ́n nìyẹn. Ẹni tó kọ ìwé ìgangan lè máa bá sọ, torí àwọn kan bi mí léèrè lánàá wípé àwọn nídìí nọ́mbà Dr. Fagbọ̀rún fúnra wọn. Ó ní ẹ ti rí yẹn, ẹ pé nọ́mbà wọn. Wàláì, kò sí ilé Yorùbá kan tí ò yẹ ká ti bá dictionary yìí. Mi mọ̀ bí mo ṣe lè ròyìn ẹ̀ tó. Gbogbo tí mò ń rí bẹ́ẹ̀ ń yà mí lẹ́nu, àwọn nǹkan tí mi gbọ́ rí. Tẹ bá ń gbókìtì ọ̀gàn ìgàngàn ìgàn, bàbá yẹn wọ́n fi sùúrù, wọ́n fi kọ àwọn kinní yẹn. Dictionary ni, gbogbo túmọ̀ nǹkan tó jọmọ́ Yorùbá ló wà nínú ẹ̀. That is that about that. Yes, ẹ jẹ́ kí n fi àsìkò ìdúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ gbogbo abiyamọ ayé káàkiri tẹ́ ẹ jólólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀. Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Mo ṣèlérí lánàá pé mo ti sọ fún màmá ọmọ yìí pé kán wá lénìí, torí mo ti mọ̀ pé owó yẹn máa pé. Àṣàdàrọ́ àná, ó kù 200,000 kò pé. Mo láyọ̀ láti sọ fún wa pé 200 yẹn pé, ó tún lé, wàhálà, ó tún lé 50,000, 52, ó tún lé 52, torí mo gba 2,000 láàárọ̀ yìí, ó tún lé 52,000. Ó yà mí lẹ́nu pátápátá láàrin ìjọ mélòó síjọ mélòó, torí pé ẹ̀yin abiyamọ òdodo, ẹ̀yin abiyamọ tòótọ́ lẹ́wà ní orí platform Bàbá Gbàgede Ìmọ̀. Ìfẹ́ tẹ́lẹ̀ ní sí mi lẹ́ẹ̀ ṣe jẹ́ kójú tì mí, ojú òdẹ ní ti ẹ̀yin náà láéláé. Mo wá fàsìkò ìdúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹni tó kọwọ́ bàpò tó fún wa lówó. Èèyàn kan fún wa ní 500,000, ẹnìkan, ẹni bíi méjì fún wa 200, wà ní 100,000, ní 50, ní 10, kódà rẹ ní fún wa 2,000, kódà rẹ ní fún wa 1,000. Wọ́n fẹ́ ṣe kò káwó mọ́ wọn lọ́wọ́, ìyí tó dẹ̀ kà mọ́ wọn lọ́wọ́ yẹn, wọ́n filẹ̀. Mo appreciate gbogbo yín o. Kódà ẹ̀yin tẹ́ ẹ fún wa ládùúà, ẹlòmíì ò fún wa lówó ṣùgbọ́n fún wa ládùúà pé Ọlọ́run, ọmọ yẹn má jẹ́ kó kú, jẹ́ kó lórúkọ, jẹ́ kó rí olùrànlọ́wọ́. Gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Yorùbá, wọ́n dìde ìrànlọ́wọ́ fọ́mọ yín. Owó yẹn ti pé, owó yẹn ti pé. Mí ní gbóná Ọlọ́run mọ́ra. Tí n bá sọ pé kò pé, irọ́ ni mò ń pa. Owó yẹn ti pé, kì í ṣe pé ó pé nìkan, ó tún lé pàápàá, ó tún lé, ó sì yà mí lẹ́nu. Now, èmi ni mo ní kẹ́ ẹ wá láàárọ̀ yìí. Àkọ́kọ́ náà, mo fẹ́ kẹ́ ẹ wá fìdùnnú yín hàn lọ́wọ́ ọmọ Yorùbá, kẹ́ ẹ bá kẹ́ ẹ dúpẹ́. Bàbá Hamzat rè, ìyá ẹ̀ ní gbogbo wa ti mọ̀ ya, bàbá ẹ̀ rè tí wọ́n jọ ń lọ sí India. Now, mi fẹ́ fún wọn lówó yẹn direct, mo fẹ́ kí wọ́n wá, kí n transfer owó yẹn sí wọn lójú gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ení ẹlẹ́ẹ̀kejì, kí wọ́n fẹnu ara wọn dúpẹ́. Ṣé Yorùbá ní yínníyínní kẹ́ni lè ṣe mí, bá bá ṣe ni lóore, ọpẹ́ báyìí náà là ń dá. Ẹni a ṣe lóore bí ò bá ti dúpẹ́, ó dàbí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni. Bàbá Hamzat, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ṣàánú ọmọ yín. This time last week àti ìmọ̀ra, àbí?
Bẹ́ẹ̀ni sir.
Ìjọ wo lẹ wá? Bóyá Tuesday àbíjọ́ wo àbí Wednesday?
Bẹ́ẹ̀ni, last week Friday.
No, Táwọn wá tí mo ní kọ́ wá tán wá síbí.
Okay, Tuesday. Bẹ́ẹ̀ni.
Yes, ìtàn kọ́kọ́ wá yẹn, wọn ò pè mí. Mi ò prepare.
Bẹ́ẹ̀ni.
Ó kàn wá di Tuesday yẹn, mo wá rò lẹ́mìí mi pé tọ́mọ yìí bá kú, Ọlọ́run á bínú sí mi o. Ni mo fi pè wọ́n kódà kan máa bọ̀, tán dẹ̀ wá. Àwa dúpẹ́ pé láàrin 2 days owó yẹn dẹ̀ pé. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So ẹ bá a dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá kárí ayé.
Mo dúpẹ́ ní ọwọ́ gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀ tó ṣe mí lóore lórí ọmọ mi Hamzat, tí wọ́n fẹ́ yẹ kí n fojú sunkún ẹ̀.
Ọpẹ́yẹmí àbí?
Ọpẹ́ Olúwa pẹ̀lú mi.
Olúwa
Adéyẹmí Hamzat.
Sápò Yẹmí wà bẹ́ẹ̀.
Mo dúpẹ́ gidigidi gan lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà o. Ẹ ṣé o, àní fi irú eléyìí gbà.
Àmín o.
Ẹ ṣé gan, mo mọ̀ ọ́ lóore o. Ẹ ṣeun.
Mummy wa ńkọ́?
Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà tó ń ṣe mí lóore lórí ọ̀rọ̀ Hamzat Adéyẹmí. Mo dúpẹ́ gan lọ́wọ́ yín pé ẹ ṣé gan, ojú ò ní tì yín o. Ẹ̀yin náà ò ní rí dààmú lórí ọmọ, ẹ̀ ní rí dààmú lórí ara yín. Ẹ wà ní fàìsàn lògbà, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, ẹ ní fàìsàn lògbà o. Ẹ ní fàìsàn lólé ayé yín o. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ bàbá gbàgede, mo dúpẹ́ lọ́wọ́ yín gan pé ẹ ṣé gan o. Ojú ò ní tì yín. Gbogbo ibi tẹ́yin náà bá ń dé, ẹ máa bá láàánú pàdé. Ẹ wà ní fẹsẹ̀lẹ̀, ní fẹnu kọ.
Àmín.
Iṣẹ́ yín ayé ò wà ní mú yín nídìí ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń gbá yín ṣiṣẹ́ náà lápapọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lọ́kùnrin lóbìnrin pé iná ìfẹ́ tó wà mí, iná ìfẹ́ náà ò ní kú o. Ẹ̀yin kò ní rí dààmú, ẹ̀ ní fàìsàn ló gbà o. Ẹ ṣé gan o. Mo dúpẹ́ o.
Now, báǹkì wo ni ẹni ká ṣe owó yẹn sí?
Rotary wọ́n ṣe sí wọn direct.
Ẹ wọ́n ti sọ bẹ́ẹ̀ náà pé Rotary ní ká ṣe sí. Báǹkì wo?
Zenith ni.
Zenith, tí mo fẹ́ mọ̀ nìyẹn.
Wọ́n ní kan kọ síbẹ̀ pé Hamzat.
Oh, ok, wọ́n ní kán sọ pé appeal fund fún Hamzat. Ok. Zenith àbí?
Bẹ́ẹ̀.
Rotary Club of Ikeja.
Yes.
Good. So, 2 2 million for Ọpẹ́yẹmí àbí?
Olúwapẹ̀lú Adéyẹmí Hamzat.
Adéyẹmí.
Hamzat.
Olúwapẹ̀lú.
Adéyẹmí
Hamzat.
Hamzat Fund àbí?
Yes.
Ok. Ẹ o, ó ti lọ.
Ẹ ṣé sir. Ẹ ṣé sir.
Ìbẹ́ ní ẹlẹ́ni tẹ́ máa ń pè.
Bẹ́ẹ̀
Màá ṣe ẹ ṣe.
Ẹ pè wá, ẹ pè wọ́n, ẹ pè wọ́n kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́.
Ok.
Receipt yẹn rèé, jẹ́ send ẹ̀ sí ẹ kẹ́ ẹ bá wa share ẹ̀ káwọn èèyàn lè rí pé àti send 2 million yẹn o. Ṣe ní nọ́mbà tẹ́ máa ń pè?
Bẹ́ẹ̀ mà.
Ẹ bá wa ní kán confirm. Mo ti send receipt yẹn, so kẹ́ bá post ẹ̀ kí gbogbo ayé rí.
Kò sí nọ́mbà mi lọ́wọ́ rẹ̀.
Ó wà ní kò sí ní àkáǹtì.
Ẹ ok, ẹ fún mi nọ́mbà wọn, jẹ́ kí n pè. Ṣẹ́yìn ní káàdì ni?
Mo ní káàdì.
Ok, tẹ́ bá ní ẹ pè mí, ìfẹ́ kó jẹ́ kó má lọ já arrangement. 0
0 7 0 62 40.
62 40 37.
Ó ti gbé wá, ti gbé wá.
Ó yá, ó yá, ṣe máa fún mi nọ́mbà ẹ fẹ́ mi.
070.
Yes.
62.
62.
40.
40.
34.
37.
37.
37.
03. Ìgbà mo ti fi sí flight mode.
Okay.
Àwọn òpè kí ló dé.
Ó ti lọ.
Bẹ́ẹ̀.
Ó dáa kí gbogbo ayé gbọ́ pé kálá account yìí la fi sínsìn, àwa ní kẹ́yìn confirm.
Bẹ́ẹ̀ni.
But àkáǹtì Rotary Club Ìkẹjà òun la fi sí. Phone number ẹni tó receive ẹ̀ òun là ń pè yí àbí?
Ṣé àwọn náà máa receive ẹ̀ ṣá? Àwọn ẹ̀ṣẹ̀ máa confirm ẹni tí ó máa receive ẹ̀.
Tí wọn ò bá gbé, bá mi share receipt yẹn sẹ́. Ok, receipt yẹn lẹ̀ ń wò yìí.
Bó ní kó.
Adé, ok, Rotary Club of Ìkẹjà, yes. So àkáǹtì tí mo fi send ẹ̀ òun náà lẹ̀ ń wò yẹn. Kì í ṣóò nìyẹn.
Ẹ yẹ kí èmi náà máa pè wọ́n.
Wọn ò gbé. Ìgbà tó bá mọ̀ mí, ẹ̀yin ẹ pè wọ́n lọ́dọ̀ yín, ẹ pè wọ́n lọ́dọ̀ yín.
Jẹ́ ṣe káàdì sí ẹ bóyá.
Ẹ ṣe káàdì sí.
Ẹ máa ṣe káàdì sí wọn.
So tó bá gbé, Ẹ má worry. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá, bá mi display receipt yẹn sẹ́. Receipt náà lẹ́ ń wò yìí, ó ti fẹ̀ jù. Bá mi ṣe kí ó kán rí báǹkì tá a fi transfer ẹ̀ sí wọn. So receipt náà òun lẹ rí yìí, ₦2 million wọn òun láti send sí wọn. Now owó yín lé 52,000. Owó tẹ́ fi wọ mọ́tò wá látẹ̀kọ̀, tẹ́ fi wọ mọ́tò lọ, màá send 52,000 tó lélẹ̀ lórí sí yín sẹ́yìn personally. So ìyẹn á jẹ́ owó mọ́tò yín tẹ́ fi wọ mọ́tò wá, tẹ́ fi wọ mọ́tò lọ. So 52,000 tó lé lórí owó yín òun nìyẹn.
Ẹ ṣé gan sir.
Òun mo fẹ́ send sí yín sí.
Ẹ ṣé gan sir.
Báǹkì wo?
Okay.
Yusuf Túndé Adéyẹmí.
Bẹ́ẹ̀ sir.
Ó ti lọ.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé sà. Ẹ ṣé gan sà.
Ọlọ́run ló ṣe o.
Ẹ ṣé sà.
Owó yín ni èmi kọ́ ni kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Yorùbá tí wọ́n fún yín, àwọn ni kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Èmi kàn jẹ́ agbẹnusọ lásán ni. Èmi kàn jẹ́ agbẹnusọ ni.
Ẹ ṣé gan gbogbo ọmọ Nàìjíríà.
Ẹ̀yin ni
Ẹ ṣé gan, ojú òní tì yín o. Mi ò ní fi rẹ́ ẹ̀sán fẹ́ nìkankan yín. Ẹ ṣé gan o.
Àmín o, àmín.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Mo dúpẹ́ o.
Mo mọ̀ lóore o.
Ẹ ní rí ìdààmú lórí àwọn ọmọ tiyín náà o. Ẹ ṣé gan o.
Àmín o. Mo mọ̀ lóore o. Ẹ ṣeun o.
So ẹ bá mi display 20,000, 52,000 wọn tó kù. Láàárọ̀ ilẹ̀ nìkan fún wa ní 2,000 sí. Láàárọ̀ ìlóru èní ni mo gba 50,000 látọ̀dọ̀ ẹnìkan náà again. Lówó yẹn fi lé 52,000. Ìgbà tó di bí 9 lánàá lówó yẹn pé. Ìgbà tó di 9 lánàá lówó yẹn pé.
Ẹ ṣeun gan sir.
So àdúpẹ́ lọ́wọ́ ọkùnrin, àdúpẹ́ lọ́wọ́ obìnrin, àdúpẹ́ lọ́wọ́ ọmọdé. 52,000 tó lé tí mo transfer sí bàbá àti ìyá Adéyẹmí àbí ẹ̀ ò níyẹn. So mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sí. Ẹ ṣé o, àdúpẹ́ o. Ayé ò wà ní gbarú owó, irú owó bẹ́ẹ̀ fún yín, wọn ní gbarú owó bẹ́ẹ̀ fọmọ yín lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Òun náà bí Surprise ṣe lọ rí tó bọ̀ rí, àtòun àtẹni tó bá tẹ̀lé, bàbá ni ìyá ni, àwọn náà lọ rí, wọn á bọ̀ rí lágbára Ọlọ́run.
Àmín.
Ìyá Surprise ibi náà ló jókòó sí tó wá dúpẹ́, àwọn náà tún padà wá dúpẹ́ lágbára Ọlọ́run. Lásàdìgbà yẹn ọmọ ìyá ti lè rìn, á ti lè jókòó, á ti lè máa ṣeré dáadáa lágbára Ọlọ́run. Yóò tún pọ́n ẹ̀ mọ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ́ ní èjì ẹ lágbára Ọlọ́run yóò tún pọ́n ẹ̀ kiri mọ́.
Àmín.
Tó lè lọ school ṣá?
Ó lọ, ó ń gbé lọ.
A máa ń gbé lọ.
Ẹ máa ń pọ́n lọ pọ́n bọ̀ ní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó pọ̀n A jẹ́ kí school ẹ̀ jìnnà sílé.
Ẹ má worry, ìyẹn fẹ́ kó ń bẹ̀ náà lágbára Ọlọ́run. Tẹ́ bá ti ṣe operation yẹn fún tọ́nsì tó ti succeed, ó ti tán. Tẹ́ bá wá dọ̀hùn, abùkátà sí kinní kan, kẹ́ máa bá wa record lórí WhatsApp wa, kẹ́ máa fi fídíò yẹn ránṣẹ́ sí wa, káwọn èèyàn lè máa gbọ́ bí progress ẹ̀ ṣe ń lọ lọ́hùn.
Okay. Ó dáa.
Ṣé understand bó ṣe rí nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ó yé.
Tó bá possible, a lè wá sí yín ní airport. Tó bá jẹ́ pé kò possible, ẹ ṣá record ara yín ní airport kẹ́ send ẹ̀ sí wa.
Okay.
Ó ti yé yín.
Okay sir. Okay sir.
Then tẹ́ bá dọ̀hùn, gbogbo ẹ̀ bá ṣe ń lọ, ẹ máa fi tó wa létí. Wọ́n ti fẹ́ operate ẹ̀, wọ́n ti operate ẹ̀ tán, gbogbo nǹkan yẹn ni a máa máa fi update àwọn tí wọ́n dáwó fún yín. Gbogbo abiyamọ ayé náà dẹ̀ máa máa fàdúrà ràn lọ́wọ́, pàápàá jùlọ ọjọ́ operation yẹn kó lọ re kó bọ̀ re lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir.
Ọmọ yìí lágbára Ọlọ́run ọba wa lọ rí wá bọ̀ re, inshallah ó ní kú sọ̀hún.
Àmín. Àmín sà.
Wọ́n á mú ẹ báyìí wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà láìpẹ́ yìí. Ẹ ṣeun o. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá ògo iná la dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣé gan sir.
Orúkọ tèmi ò yí padà, bàbá gbàgede mọ́lẹ́mọ̀ mi sí Aláwìyé àdúrà Sàbúrì ọmọ Pàtíṣà lábẹ́òkúta. Ẹni tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede mọ̀ láyọ̀.
Ibi ẹ ò rí bí gbàgede ìmọ̀.